Aláròye máa wí o.
Tinubu fòǹtẹ̀ lù ú pé kí iléeṣẹ́ NNPC máa san owó ìrànwọ́ epo bẹtiróòlù. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti pàṣẹ fáwọn ọ̀gá iléeṣẹ́ NNPC, ìyẹn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹntiróòlù lórílẹ̀-èdè wa, pé kí wọ́n bẹ̀rẹ̀ sí san owó ìrànwọ́ epo, ìyẹn subsidy, fáwọn alágbàtà ọjà epo bẹntiróòlù lórílẹ̀-èdè wa pátápátá. Ó ní ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé owó ìpín èrè tó yẹ kí iléeṣẹ́ náà dá padà sápò ìjọba orílẹ̀-èdè yìí lọ́dún tó kọjá yẹn ni wọn yóò lò láti san sọ́bsidì ọ̀hún kí wàhálà má bàa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù lórílẹ̀-èdè wa mọ́. Yàtọ̀ sí èyí, Ààrẹ Tinubu tún ní kí iléeṣẹ́ náà lo àwọn ìpín owó tó tọ́ síjọba àpapọ̀ lórílẹ̀-èdè fún tọdún 2024 yìí láti fi sanwó ìrànwọ́ sọ́bsidì náà fáwọn alágbàtà ọjà epo bẹntiróòlù lórílẹ̀-èdè wa. Ní kúkúrú, Ààrẹ Tinubu ti gba ohun táwọn aláṣẹ iléeṣẹ́ NNPC ọ̀hún ń béèrè lọ́wọ́ rẹ̀ láti máa sanwó ìrànwọ́ náà fáwọn alágbàtà epo bẹntiróòlù lórílẹ̀-èdè yìí kí àwọn ìdíwọ́ má bàa wáyé lásìkò ìjọba rẹ̀. Ohun táwọn aláṣẹ iléeṣẹ́ NNPC ọ̀hún sọ ni pé àwọn kò ní lè máa dá owó kankan padà sápò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí mọ́ níwọ̀n ìgbà tó jẹ́ pé àwọn ti ń sanwó ìrànwọ́ sọ́bsidì fáwọn alágbàtà ọjà epo bẹntiróòlù lórílẹ̀-èdè wa láti inú oṣù kẹjọ ọdún tó kọjá yìí. Ohun tí wọ́n ń sọ ni pé bó bá máa fi di inú oṣù kejìlá ọdún yìí, owó ìrànwọ́ sọ́bsidì táwọn ti máa san yóò ti tó tírílíọ̀nù 7 ó dín díẹ̀ náírà, 6.8 trillion. Lóṣù kẹfà ọdún yìí làwọn aláṣẹ iléeṣẹ́ NNPC fi gbé bọnu pé pẹ̀lú bí owó dọ́là táwọn ń lò láti fi ra ọjà epo bẹntiróòlù náà ṣe ń fojoojúmọ́ lọ sókè, tí náírà ilẹ̀ wa sì ń wálẹ̀, ó máa ṣòro gidi fáwọn láti máa gbé epo bẹntiróòlù wọ orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tó kọjá, lásìkò tí wọ́n ń ṣèbúra fún Ààrẹ Tinubu ní gbọ̀ngàn Eagle Square nílùú Àbújá, ló ti kéde pé ìjọba òun kò ní sanwó ìrànwọ́ epo bẹntiróòlù kankan fáwọn alágbàtà ọjà epo lórílẹ̀-èdè yìí mọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.